Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àmín. Àmín. Naam. Àmín. Àmín.
Kábíyèsí o.
Àmín. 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 Sallallahu alaihi wasallam.
Àwọn ìyá ní wa Ọ̀rẹ́gùn Central Mosque, alájà Àníkẹ́ Allahu Akbar. Mo kí kábíyèsí wa, ẹni pé kábíyèsí wa wọ́n ti dà fà lẹ́nìí.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ̀ka ẹgbẹ́ lẹ́ẹ̀kan sí kábíyèsí o. Ẹ̀ka ẹgbẹ́ lẹ́ẹ̀kan pé kábíyèsí o. Ọlọ́run jẹ́ kí bàbá ogun. Ọlá la ilaha illallah. Ọlá la hawla wala quwwata
illa billahi al-aliyyil azim.
Nísìnyí báyìí a lọ síbi Al-Qur'an. Qur'an ló kò tí a kà báyìí, tá a bá ka Qur'an tán, a gba àdíyà rẹ̀ pẹ̀lú ẹ̀kan náà. Bismillah, afọwọ́ Abbas, bismillah.
Assalamu alaikum.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبح لله ما في السماوات وما في الأرض وهو العزيز الحكيم. هو الذي أخرج الذين كفروا من أهل الكتاب من ديارهم لأول الحشر. ما ظننتم أن يخرجوا وظنوا أنهم مانعتهم، وظنوا أنهم مانعتهم حصونهم من الله فأتاهم الله من حيث لم يحتسبوا وقذف في قلوبهم الرعب يخربون بيوتهم، يخربون بيوتهم بأيديهم وأيدي المؤمنين فاعتبروا يا أولي الأبصار. ولولا أن كتب الله عليهم الرجاء لعذبهم في الدنيا ولهم في الآخرة عذاب النار. ذلك بأنهم شاقوا الله ورسوله ومن يشاقق الله فإن الله شديد العقاب. ما قطعتم من لينة أو تركتموها قائمة على أصولها الفاسقين. وما أفاء الله على رسوله منهم فما أوجبتم عليه من خيل ولا ركاب، ولكن الله يسلط رسله على ما يشاء، والله على كل شيء قدير. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا آتنا من لدنك رحمة وهيئ لنا من أمرنا رشدا. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا جنة مع الأبرار. يا عزيز يا غفار يا الله يا رب العالمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صدق الله مولانا العظيم.
Allahu akbar. Ẹ dákun, ẹ jẹ́ á pariwo Ọlọ́run.
Allahu akbar.
Ẹ dákun, gbogbo ẹni Ọlọ́run bá ń bẹ lára ni ọba ìpè Allahu akbar kabira.
Allahu akbar kabira.
Akí Ustaz wa Abbas, ọlọ́mọsá jẹ́ kí ẹ̀mí yóò gùn. Nísìnyí báyìí, owó Quran àti owó àdúrà bẹ̀rẹ̀. Ee, afẹ́gbà àpapọ̀ lẹ́ẹ̀kan náà ni. Bàbá wa ọlámọ́rọ́ wa, bismillah, ẹni ẹ ṣáájú. Ẹ bá ti wá ṣáájú, gbogbo àwọn jàmáà tẹ̀lé yín lẹ́ẹ̀kan náà.
Fi Kúránì bá wa gbọ́.
Ẹ dákun ọya, ẹ dákun, owó Kùránì, owó Kùránì, ẹ jẹ́ kí bàbá wa ọlámọ́rọ́ kọ́ ṣáájú, tó bá ti á ṣáájú. Ní ọ̀sẹ̀ tó wá já sórin. Bàbá wa ọlọ́lá jùlọ ààrẹ ìbàjẹ́, dákun, àti gbogbo àwọn tó tẹ̀lé wa, àtúnkì yín lẹ́ẹ̀kan sí, ẹ má bínú torí ànábì. Àti Alhaji wa Abdul Hakeem Adédọjà.
Adélájà, bàbá wa G&G.
Lajà kọ́ wọ́n ní Adélájà G&G.
Wọ́n lákùránì tí a gbọ́ sétí.
Ọ̀ya ọ̀ya, ẹ dákun, wá já mọ́, ẹ dákun gbogbo ẹ̀yà wa, ọ̀ya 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 ọ̀ya, gbogbo wa owó Àlùkùránì, ọ̀ya
Wọ́n lákùránì tí a gbọ́ sétí. Wọ́n lákùránì tí a gbọ́ sétí. Wọ́n lákùránì tí a gbọ́ sétí.
ọ̀ya, owó Àlùkùránì wọ́n mú wáyé, ẹ ṣe wọ́n yá wa.
Nígbà tó jẹ́ ìjẹta wa.
Ọ̀ya.
Ẹ mọ̀ pé olólùfẹ́ ànábì ni.
Sallallahu alayhi wa sallam.
Nínú ìṣẹ́jú 5, àlè ìṣára tó tẹ́kfì ilẹ̀ akiri. Mo kí ìjókòó gbogbo ẹ̀yin àgbàlagbà. Gbólóhùn mẹ́ta ni mo fẹ́ ká jọ wí. So tí bá ti wí, màá sọ̀kalẹ̀. Ọlọ́run á mú ìgbà àwọn àtàyè tó pọ̀ àti láti ṣe program dáadáa. Mo kí gbogbo yẹn, dákun torí Ọlọ́run, má bínú o, ọmọdé ní ìṣe mi o. Náà min qabli ha, mo kí bá mi Ọlọ́run gbé bẹ́ẹ̀, ẹ dákun torí Ọlọ́run. Ẹ dákun gbogbo, mo gbọ́ mọ̀kọ̀dìmọ́tì tí wọ́n ṣe àkúlù shay'in yarji'u ila aslihi. Mo kí bàbá chief imam ọ̀rẹ́ Goldland, ọlọ́mọṣẹ́ jáde yín pé àwọn àfáà tí wọ́n ṣe mọ̀kọ́dìmọ̀ yẹn ẹ̀ mò ń gbọ́ pé láti inú ilé wa ni ọlọ́mọba àṣàlékún kí àwọn àfáà wa wọlé àná Muhammad. Mo kí kábíyèsí wa, ọlọ́mọṣẹ́ jáde wọn pé ẹ dákun, wọn ní má kíyàn wọn sọ, àmọ́ kíkì náà ni iṣu ẹ̀ má bínú lórí 5 minutes náà ni. Mo kí Aláàjì wa ọlá márùwá, ẹ̀ ṣe púpọ̀ láyé o.
Àmín.
Àsìkò tọ́lọ́ ní kí n tú mọ̀ yín pẹ̀lú ògo Ọlọ́run, ìmọ́lẹ̀ náà ò ní wọ̀kú o. Wọlé àfíà anábùwà Muhammad, wọlé àfa mi wájú Ọlọ́run, wọlé àfa mi wájú Ọlọ́run, Mọ̀lánà Sheikh Abdulsalam Akọ́sílẹ̀, wọlé àfa mi ẹ̀ tún máa ga sí i.
Àmín. Àmín.
Min qabliha tibta fi silali wa fi mustawdai àìsù yuqsafu alwaraqu. Summa abati tal bilada la basharu anta wala mudigatun wala alaqu. Muhammadu, Muhammadu, Muhammadu. Mo rò pé tán torí rẹ̀ pé wá torí ànábì ní ẹ̀sìn wáyé òǹbó ànábì. Mo dàwá ìyá dáì wọ́n wà hubbu Muhammadu abalikọ́ similẹ̀ áàdì لمن قد توعد أباك الله واسع الفضل ولا وسيلته العظمى ودمت محمد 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 محمد. أريد بخير الكلك خير مرائي نفى شك ولا أسوى وكل مرائي وهيج شوقي والمحبة والدنا وأركني إسلاما أهل قبائي يونسني ترسي ونكسي ولكلكي جعارا وقلبي أنصر بشفائي محمد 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 المختار الإلهي نبيه عليه أتت آياته بسنائي فلما أكفو غير المصطفى لست تاليا سوى ذكر كف الملامة ملائي الدين غير الذكر وسنة التي عن المصطفى صحت فتلك دوائي النسب خلاف بين الطاعة وغيره يرى اللبيب غير عين أمائي آه يا ناس خلوا الأصل وقفوا محمدا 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 وإلا تروني ترى جدا ترائي محمد خير العالمين محمد. Àkọsí pé wà lẹ́kún mọ́ wà ẹ̀sìn yóò bá lóyún ti dá lọ́rùn. Rasulun Anabi tí mo dákọ̀ yìí, Aminu Susana Wasanani Muhammadu khairul alamina Muhammadu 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 Fasihun baligun laysa yantiqu an hawa bal liwahyi wa tanzili wa ahli samai faya rabbi fasluk bisirata Muhammadi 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 faya rabbi fansurna ala kulli mubriki wa ya rabbi ahqiqna wa bassir qulubana wa sabi wa ababi wa kulla muwaffaqi bijahi Muhammadu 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 bijahi nabiyil haqqi summa siyabihi alayhi salatun daima lam tufad. Ó yà wí díẹ̀ wà kọ́fù àlá bábìlì kẹ́rìmì Muhammadi. Ó kọ́ dàbí pé mo ń ṣe pé kò ní dábẹ́ tó bá yóò bá nà Muhammad. Òkùnfà àsínàlì kẹ́líbí àsìkò yìí tó xeyira nàmúkùmánì ẹ má sọ pé mo ṣe pé torí Usmanu Danfodio ó ti ní tábàl limani yaba ìtìbá àtàríkì ó ní ẹgbẹ́ olóko máa bẹni tó gbórúkọ ànábì tí ó sì yòókù rẹ̀. Yàtúlà karbati una wakasa gadi Muhammadu fakirun jadumbe wakirun garimun laysa hilatu ladayhi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.